Ní ìrìn àjò ló lọ. Ṣé ẹ̀yin èèyàn ṣe ti gbọ́ ní update èké o èké? Ṣe ti gbọ́ ní update àwọn warlord Ìbàdàn? Àwọn warlord Ìbàdàn nísìn, wọ́n ti take ọ̀rọ̀ yẹn nísìn wípé kí ni reason why tí àwọn ará Ìlọrin fi máa marching nítorí sínú ìlú àwọn, ìyẹn ní Ìbàdàn, láti wá kidnap Tani Ọlọ́run? Nǹkan táwọn warlord Ìbàdàn wá gbé dìde nìyẹn. Wọ́n wá rán wọn létí nǹkan tó ṣẹlẹ̀ 200 years ago. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń follow mi, èmi Adéjọkẹ́ kun iṣẹ́ bàtọ́kọ mi òòṣà ńlá. Gbogbo nǹkan táwọn warlord Ìbàdàn wá ṣe tó ń sọ lẹ́yìn eléyìí, àwa ti wá sọ fún yín time without number ní orí ayélujára yìí wípé àní ìrìn àjò Ìlọrin ó máa tó stage kan, nítorí àwọn forefathers wọn long time ago, wọ́n ti rí vision wípé after 200 years, àwọn ọmọ Yorùbá máa dìde pẹ̀lú Ìlọrin. And 200 years Ìlọrin ó pé lẹ́yìn eléyìí ní 200 years yẹn pé year tàwa 2023, òun ní 200 years pé. Ṣé wá rí nǹkan tó ṣẹlẹ̀ nílọrin? Ṣé wá rí pé ọ̀rọ̀ Olódùmarè kò ní lọ láìṣẹ? Nítorí pé Olódùmarè ló sọ ọ́ nígbà yẹn lọ́hùn lọ́hùn. Òun ni àwọn ló ṣe sọ fáwọn ọmọ wọn nítorí vision yìí, ló ṣe sọ fáwọn ọmọ wọn wípé they are born to rule. Ló ṣe sọ fáwọn ọmọ wọn wípé they are born to rule ni wọ́n ní àwọn ọmọ ọkọ ilẹ̀ Ìlọrin ni wọ́n ṣe lọ ń pariwo fún kingship nílẹ̀ Ìlọrin tí àwọn ọlọ́pàá Ìlọrin tí wọ́n ti bá wọn dá sí. Àwọn tó jẹ́ indigenous Ìlọrin, wọ́n lọ sí court, wọ́n gbé ọ̀rọ̀ kingship lọ sí court nípa wípé kí Yorùbá kó jọba nílọrin. Àmọ́ governor wọ́n lọ ti lọ ọ̀nà ti lọ, wọ́n ti lọ sí ilé ẹjọ́ ní iye ẹ̀kan lọ́nà lọ sí ilé ẹjọ́ kingship. Wọ́n ní wọn dáhùn. Wọ́n lọ tún lọ fi tọ́ governor létí. Wọ́n ní governor ìlú, governor ò tí bá wọn dá sí kí wọ́n yọ real indigenous kingship, kí wọ́n yàn án sípò. Wọ́n ti mọ story yẹn, gbogbo wọn, àwọn ọmọ Ìlọrin, gbogbo wọn ti ìyẹn kò kí ń ṣe gbogbo àwọn ọmọ Ìlọrin pátápátá, àwọn top top wọn tí wọ́n mọ history yẹn, wọ́n ti mọ history yẹn. Òun ni wọ́n ṣe mú Tani Ọlọ́run dání by fire by force. A ti sọ fún yín wípé ìrìn àjò ní Tani Ọlọ́run rìn lọ sí Ìlọrin. Nǹkan tí a dẹ̀ sọ fún yín, a sọ fún yín, mo sì sọ̀rọ̀ yìí bóyá bíi last live chat tí mo ṣe. Mo ní if care is not taken, if care is not taken, mo ní ọ̀rọ̀ Tani Ọlọ́run, mo ní ó máa bí nǹkan tó jẹ́ wípé ẹ̀yin gan ẹ̀ ní expect. Kí ló wà nínú pé kí ẹ fi Tani Ọlọ́run sílẹ̀? Kí ló ṣe? Ẹ wá fi bàbá Olúwo Tẹ́dẹ́, ẹ fi bàbá Olúwo Tẹ́dẹ́ sílẹ̀, ẹ fi gbogbo èèyàn sílẹ̀, ẹ wá mú Tani Ọlọ́run dání. Ẹ wá ń sọ wípé wọ́n ló fẹ́ sá lọ. Ẹni wọ́n ló fẹ́ sá lọ, níbo ló fẹ́ sá lọ? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Tani Ọlọ́run ò lè sá lọ because ọ̀rọ̀ ẹ̀ káàkiri gbogbo orí social media. Níbo ni Tani Ọlọ́run fẹ́, ibo ló fẹ́ lọ? After ọ̀kẹ́ tó fi sílẹ̀, wọ́n ṣẹ̀ máa fún ní surety. Ẹ wá bọ́ta, ẹ wá ń sọ wípé bàbá tó wọṣọ bàbá aláwo funfun yẹn, bàbá àràbá aláwo funfun yẹn, ẹni pé ó ń pariwo Tinubu. Ẹni wọ́n ń pariwo pé kí Tinubu wá gbà wá o, kí Tinubu wá gbà wá, wípé ṣé Tinubu ṣó ti tún inú Nàìjíríà ṣe? Epo tó wọ́n, kinní kan tó ṣe, ṣó ti ṣe? Tinubu máa gbà wá, kò ṣe ní gbà wá. Ṣebí Tinubu ni president Nàìjíríà. Tá a bá sunkún sunkún sunkún, tí ìyà bá ń jẹ ọmọ ará ìlú, ta ló máa ń ké pè? Ìyà ló ń jẹ wá. A dẹ̀ ké pé olórí ìlú wípé kó wá bá wa dá sí, kó tó di wípé ó máa di nǹkan tó jẹ́ pé apá ò ní ká mọ́. Kí ta lẹ fẹ́ ká pè? Ta lẹ fẹ́ ká pariwo fún? Ta lẹ fẹ́ ká pè? Ṣé ará àta ni ká lọ pè ní? Ṣé president Ghana ní ká lọ fẹjọ́ lọ ni, àbí president Gabon? Nítorí wípé Nigeria is a 419 country tó jẹ́ wípé àwọn alágbára ayé ló ń darí ẹ̀. Òun ló ṣe jẹ́ wípé tí ìyà bá ń jẹ ọmọ Yorùbá, tá a bá sunkún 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 sunkún, tá a pè fún help, wọn kì í dá wa lóhùn. Ẹ̀tọ́ wa ni kíyà máa jẹ wá, ká béèrè fún ìrànlọ́wọ́ látọwọ́ president. Ìyẹn ò ń ṣe ọ̀rọ̀ téèyàn kan lè máa ṣe analysis lé lórí. Àwọn àgbàlagbà tí wọ́n ń lọ sí court, ṣé wọ́n ní ọ̀nà pọlọ ni? Wọ́n ná pọlọ, wọ́n rí gbẹ́jọ́ yẹn ṣe lọ. Gbogbo àwọn ayé wọ́n rí gbẹ́jọ́ yẹn ṣe lọ. Wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ẹjọ́ yẹn kọ́ lẹ wá ń follow mọ́ nísìn. Nǹkan tẹ́ ń follow ni wípé ẹ fẹ́ fi Tani Ọlọ́run sílẹ̀, ẹ fẹ́ kó dogun. Yes, ẹ wá jẹ́ kí n wá jíṣẹ́ táwọn Ìbàdàn sọ. Àwọn Ìbàdàn wá ní pé ká sọ fún yín.
Abẹ́ gbogbo ẹ̀yin ọba aládé.
A sì bẹ̀ ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú.
Àwọn náà gbọ́.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lẹ́rẹ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí o. Ọ̀rọ̀ nǹkan tó pa wá pọ̀ ní eléyìí tí mò ń sọ yìí. Nǹkan tá à ń ṣe ìlànà 137 years tí asán ìkírìtì bá jà mọ́, tí yóò wọ́ ọ̀bára wọn jà mọ́. Ṣùgbọ́n ó jẹ́ 200 years gédégbé lónìí tí gbogbo ọmọ Yorùbá bọ́ lọ́wọ́ invasion, 100 years tí Yorùbá bọ́ kúrò lọ́wọ́ Fúlàní invasion. Ah, nígbà táwọn Ìbàdàn warlord pè mí sí àkíyèsí nǹkan tí mo fẹ́ sọ yìí, mo wá sọ fún wọn, mo ní àwọn bàbá wa ti sign treaty pé wọn ò ní jà mọ́. Yálà mùsùlùmí ìmọ̀lẹ́ ní ẹni o, ọ ní ẹni o, àbẹ̀lẹ́sìn ìbílẹ̀ ní ẹni o, tó o bá ti lè jẹ́ ọmọ Yorùbá, kò síjà láàrin wa mọ́. Ṣùgbọ́n àmọ́ bára Yorùbá ni ká pè é.
Fẹ́ wàhálà jàre.
Bóyá àwọn Fúlàní Ìlọrin ni ká pè é, bóyá wọ́n rántí ogun tó ti parí ní 200 years ago táwọn invade wa ni, tí àwọn kan fi ní orí láyà. Ẹ dákun, ẹ kíyè sọ̀rọ̀ tí mo sọ yẹn o.
À ń gbọ́. Ṣé ẹ̀ ń gbọ́?
Tí wọ́n fi lórí láyà, tí wọ́n gbéra láti ìlú Ìlọrin, tí wọ́n march lórí Ìbàdàn, tí wọ́n dẹ̀ kidnap ọmọ wa, tí wọ́n dẹ̀ gbé lọ nítorí ẹ̀sìn. Ta lọ́lọ́run abẹ́gbó ẹgbẹ́ tó wà níkàlẹ̀, ẹ̀yin ọ̀tọ̀ kùlùlù, ẹ bá wa ta tó bá wà nílọrin kan fọmọ wa. Mo sọ fún àwọn tó interview mi lánàá, mo ní it's an invitation to the world.
Ṣé gbọ́?
Mo sọ fún àwọn bàbá àjàmọ́ bí àwọn bàbá wa ni wọ́n sọ wípé tí mo bá mú ajá dání, téèyàn bá mú igi lọ́wọ́ tó bá na ajá mi, Ajá mi kọ́ ló nà o, àmì èmi fúnra mi ló nà.
Ajá mi kọ́ ló nà.
Kí àwọn èèyàn dìde láti Ìlọrin kí wọ́n march nìbàdàn, wọ́n kidnap ọmọ wa lọ sí Ìlọrin tí wọ́n lé láti jọ yìí. It's not wọ́n lè sọ fún ọmọ ní it's an invitation to war. Ẹ̀rọ yìí bàbá ló bà wá. We can march on them. I am saying this authoritatively. We can march on them. So ẹ̀yin wọ́lọ̀ mo jíṣẹ́ yín, mo á máa ṣe lọ. Ọlọ́run á dúró tì wá.
Tẹ́ ẹ̀ bá tí rí lórí ayélujára, a máa sọ fún yín o. Àwọn warlord Ìbàdàn tó jẹ́ pé àwọn ìran wọn ni wọ́n fèsì ogun Ìlọrin lọ́jọ́sí, nígbà táwọn Fúlàní tó fẹ́ wá conquer ilẹ̀ Yorùbá, láti ìgbà tó ti conquer Ìlọrin, tó fẹ́ máa wọ̀ bọ̀ Ìbàdàn bọ̀, tó fẹ́ máa conquer Ìlọ sí àwọn Ìbàdàn ló dá wọn dúró. Àwọn Ìbàdàn wá ní wípé àwọn ará Ìlọrin, ìyẹn àwọn Fúlàní Ìlọrin, wọ́n ní wọ́n ti rántí ogun tí àwọn forefathers tí wọ́n jà ní 200 years ago. Àwọn dẹ̀ ti sign wípé ogun yẹn ò ní ṣẹlẹ̀ mọ́ láàrin Ìbàdàn sí Ìlọrin, nítorí àwọn àti bàbá àwọn ti jọ sign wípé àwọn ò ní já ogun kankan mọ́, àwọn máa máa gbé in peace àtàlàáfíà. Wọ́n wá ní pé àwọn Fúlàní sọ wípé, àwọn Ìbàdàn warlord, wọ́n wá ní wípé kò sí any gut tí àwọn ará Ìlọrin máa ní tó máa march to inú territory Ìbàdàn láti wá kidnap ọmọ àwọn Tani Ọlọ́run. Wọ́n ní àwọn ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn o, àwọn ń sọ̀rọ̀ lórí territory to territory ní for now, wípé wọn ò ní any right láti kúrò nílọrin láti wá kidnap ọmọ àwọn ní Ìbàdàn. Ìyẹn mì wípé àwọn ló sọ ọ́, àwọn warlord ló sọ, àwọn warlord Ìbàdàn ló sọ. Wọ́n ní ìyẹn mì wípé àwọn Ìlọrin fẹ́ padà já ogun táwọn forefathers tí wọ́n jà láti 200 years ago títí dásìkò tá a wà yìí. Àwọn òdẹ ní lajú àwọn sílẹ̀ kí tàlùbọ́ kó sí i. À ń sọ fún yín wípé kẹ́ ẹ jẹ́ kó gun omi, kẹ́ ẹ yé ṣàbòsí, ẹ má jókòó sídìí àbòsí, àbòsí ò dáa. Ẹ̀yin sọ fáwa wípé ẹnu wa rùn, àmọ́ nǹkan tá à ń sọ. Àwọn Ìbàdàn warlord, wọ́n ní right Ó láwọn ní right láti march padà lọ sí Ìlọrin because àwọn náà march wá sínú Ìbàdàn ni. Ṣé ẹ fẹ́ dógun sílẹ̀? Ṣèbí nǹkan tẹ̀sí wá náà nìyẹn, kógun ṣẹlẹ̀, kẹ́ dá ogun sílẹ̀, ogun ẹ̀sìn kẹ́ dálẹ̀, kẹ́ bá lè complete mission yín.